Ṣé torí change kéékèèké tó ń fún ẹ tó fi ń ra recharge card, ra bread àtàkàrà ló ṣe ń ṣe reterete?
Sórí bọ́kọ mi ṣe ń fún mi lówó kò kún ẹ̀ man, so gbàgbé ẹ̀.
Ẹ Yétúndé, ara mi ò gbá mọ́. Ah, ara mi ò gbá mọ́. Bá mi fà account number ẹ síbẹ̀ yẹn.
Má délé.
Yétúndé, má bẹ́ẹ̀ jà, má bẹ́ẹ̀ jà gidi, fà account number ẹ síbẹ̀ fún mi.
Ti ń fi sí.
Yétúndé.
Mo wà okay.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mo wà okay.
Ah, ìwọ nípò wà òkè, kí ló ṣẹlẹ̀ tó ń gbin tó ń gbin yìí?
Ó ti dé ni. Ah, oh gosh.
Ta ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta ló dé? Ah, ibo lẹni náà wà ká lọ bàjá? Kí ló ṣẹlẹ̀?
Aláròyé o. Aláròyé o. Aláròyé gbére tuntun dóde o. Àkọlé eré alárinrin Yétúndé ojú tó sọ̀rọ̀ o. Eré àwòrẹ́rìn, àwòkọ́gbọ́n, àwàdà ẹ̀rín tàkìtì. Àwọn òṣèré apanilẹ́rìn jàǹkànjàǹkàn ló máa kópa. Yétúndé ojú tó sọ̀rọ̀, ọmọbìnrin tó yí gbogbo ọkùnrin lórí. Àwòtúwò lójú afẹ́. Yétúndé ọmọge awẹ́lẹ́wà àyàntójú bọ̀lọ̀bọ̀lọ̀. Iléeṣẹ́ Aláròyé dé láti pa tọmọdé tàgbà lẹ́rìn. Ẹ dẹ́kun, ẹ fìdílé nǹkan. Ká lọ wo Yétúndé ojú tó sọ̀rọ̀ o. Tó ń bá ń sọ kó yá gbà. Kò sóhun tó dùn tí ò ní tán.
Ẹ̀hẹ́n. Ẹ wá Smigo, come, my dear.
Good morning, sir.
Báwo are you?
Fine, sir.
Now, wà lọ gbé chicken wá.
Okay.
Full chicken ni o, má jẹ chicken fún mi o.
Okay, sir. Okay, sir. Okay, sir.
Wà gbé full chicken wá. Wà gbé kan wá síbí, wà gbé kan fún sisi mi níbẹ̀ yẹn.
Okay, sir.
Wà gbé wine náà wá.
Okay.
Wine ní tó wọ́n jù, òun náà ni kò gbé wá. Ó ti yẹ.
Okay.
All right?
Okay, sir.
Oya, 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 oya.
Okay, sir.
Kí a mọ́sá, kí a mọ́sá. Pẹ̀lẹ́ díà.
Ẹ wo eléyìí tẹ́ fẹ́ máa rọ́ wáìnì mu yìí. Ah, ẹ má mu wáìnì o, kó má máa lọ jẹ́ kí kinní yín rọ̀. Ah, ẹ wo, ó gbọ́dọ̀ stand by nítorí eré òní ó gbọ́dọ̀ yàtọ̀.
Kí ló ń ṣe ẹ́ sí mi kó fara ẹ balẹ̀? Ah, wine yẹn gangan ló máa jẹ́ kó le. Ayé, èmi gan mú kékeré. Mo fẹ́ kó le kí n lè fire ẹ, fire for fire.
Ah, fire for fire ni o.
Eh?
Èmi gan máa fún yín tán ni, àjọ máa ná tán bí owó.
Nǹkan ṣe mí.
Daddy wa.
Yétúndé.
Olójú kò mú ò lọ. Daddy wa. Olójú kò mú ò lọ.
I don't want peace. I want problems always.
Ọmọ kọ́ bọ́ díẹ̀. Ẹ fún ẹ sí.
You only you waka come.
Ọ̀gá o. Ṣé oníranù tó ń tẹ̀lé ni? Ṣọ́tàn ẹ. Mo ní ká máa fẹ́ra wa, kí n máa tọ́jú ẹ, kí n fowó, ó mọ̀, kí n fowó bà ẹ́ jẹ́, bó onírọ́. Baby millionaire yìí ló ń tẹ̀lé.
Gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Gbé gbogbo ẹnu ẹ̀ yẹn kó gbé sọ̀hún. Kókó bó ṣe ń ṣe ẹ́, kókó ràkàtẹ́ ẹ̀, kókó kúrò ń bíbá ẹ̀. Ìwà títa ni. Ah, jọ èló gangan ló ní gangan náà? Èló ló wù ẹ́? Èmi gan tí mo jókòó yìí, mo lè ra ẹ́ pa jẹ.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ah!
Yétúndé.
Dollar mania. Ọmọ ẹ jẹ́ kó tẹ́ ṣá. Ah! Èmi Dollar mania. Ọmọ ọsàn tó ń so dúdùn. Káì. Èló ló ní lọ́wọ́? Mo lè ra pa ṣá. Ṣé torí change kéékèèké tó ń fún ẹ tó fi ń ra recharge card, ra bread àtàkàrà ló ṣe ń ṣe reterete? Ṣé òun lè fún ẹ ní 5 million? Bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọkọ̀ kan transfer ẹ̀ sí account ẹ̀ níbí yìí ká dẹ̀ fojú wa rí.
Jọ́ nítorí Ọlọ́run. Sórí bọ́kọ mi ṣe ń fún mi lówó kò kún ẹ̀ man, so gbàgbé ẹ̀.
Ẹ Yétúndé, ara mi ò gbá mọ́. Ah, ara mi ò gbá mọ́. Bá mi fà account number ẹ síbẹ̀ yẹn.
Má délé.
Yétúndé, má bẹ́ẹ̀ jà, má bẹ́ẹ̀ jà gidi, fà account number ẹ síbẹ̀ fún mi.
Ti ń fi sí. Ṣo ti rí sí?
Ṣó ara ẹ̀.
Ṣo ti rí sí? Ṣo rí pé ó fẹ́ tẹ̀ wá dẹ̀ tẹ̀? Ó máa tẹ́ ń bíbá ilé ni.
Olójú kò mú ò lọ.
Níyẹn èmi sírù wọ̀nyí, èmi lẹ́mi.
Gbogbo àwọn Baby millionaire sọ́kàn máa ṣe bẹ́ẹ̀ fún àwọn jẹ́jú.
Ìyẹ̀wò Yétúndé.
Má bínú náà.
Just what is eating.
Ah! Ah! Dọ́là, ṣọ́ra yí ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Sórí kó padà tẹ́. Àbó òrí po ti tẹ́ báyìí? No, ṣé o rí po ti tẹ́ báyìí?
Oh, okay.
Idiot.
Honestly, àwọn people ẹ kàn feel pé ọ̀dẹ̀ ni mí àbí pé mo kàn jáná mú àbí nǹkan kan. Ṣé bí ẹjọ́ ń tó ń bẹ ara yín? Tí bá pẹ̀yìn dà báyìí tí mo lọ, mo sure pé mo máa gba owó yẹn padà lọ́wọ́. Yeah.
Ṣó já wèrè ni? Àtò àdó nọ́mà.
Àṣọ ń gbọ́dọ̀.
Sórí ẹ pé ṣaṣọ pé tó ń bá sọ̀rọ̀. Wá wá, èmi ò ráyè gbogbo òṣì tó ń bá èmi á gbówó padà lọ́wọ́ ẹ tí mo fún lọ́wọ́. Máa gbówó padà lọ́wọ́ Yétúndé. Tí bá gba owó yẹn padà kó má dà fún mi.
Kò dẹ̀ ní dáa fún ẹ bóyá sọ ẹ̀.
Kí ló ṣe náà, Dọ́là?
Kí ló ṣe é máa yìí?
Bọ́ ìsílẹ̀.
Ah, Yétúndé.
Dọ́là, jọ, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé? Ẹ́ ó sọ pé ó fẹ́ fẹ́ mi, mo ní mi ò fẹ́, ṣé dandan ni?
Ẹ tó bá tiẹ̀ ní fẹ́ mi, wá wá ẹni tó le náà, wọ́n nǹkan tó ń jẹ
Excuse me, mo sọ fún ẹ tẹ́lẹ̀, mo sọ pé o ò sí nínú class mi, o ò sí nínú àwọn tẹ́mi àti wọn tájọ́ ń gbọ́n mi sí, tájọ́ ń gbọ́n mi sí mo jọ ara wa. Ìwọ sẹ́mi, ó wá sọ̀rọ̀ ẹ̀ di kínní ọrùn ṣùlàpá rẹ̀ fẹ́ kú sí àbí sórí ọkọ tèmi lélẹ́yìí. Yétúndé ojú tó ń sọ̀rọ̀, ó ti lọ́kọ. Gbogbo ẹ̀yin abẹ́lẹ̀ jayan, ẹ máa lọ sit down ni.
Dọ́là mání àbí Dọ́là máfíà àbí kí náà ti ń pè yín? Ó yẹ wá máa lọ.
Èmi kémi wá máa lọ?
Ẹ gbọ́ mi dáadáa, etí yín di àbí? Mo ní ẹ wá máa lọ. Hey, àǹtí Yétúndé, ojú yìí ni mò ń wò ó, wàláì máa mẹ́sì wọn.
Dọ́là mania.
Ẹ wá máa lọ.
Ọmọ sàn.
Ẹ bọ́ síta.
Ṣé torí ọmọ yìí eléyìí ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí?
Ní kíni?
Ìwọ àbí wọ́n kọ́ làbúrò ọmọ yìí?
Ìgbà yẹn wá ń kọ́.
Ìwọ tó yẹ pé no husband, no work, àfi kó máa tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀, kẹ́ máa rìn kiri, kẹ́ máa ṣe, kẹ́ máa rìn gbèrègbèrè kiri. Ẹ́
Ẹ sí ní kíláàsì.
Sórí àánú ẹ̀ ń ṣe mí.
Ẹ gbénu dákẹ́.
Tó máa lọ di ọjọ́ kan tó jẹ́ pé àwọn bàbá kan báyìí tó jẹ́ pé wọ́n fẹ́ renew owó wọn tó fi ṣe rituals, ó yẹ.
Ẹ ta ni ritualist?
No, mo kàn fẹ́ yẹ kó mọ̀ ní ṣé òun kó òun kúrú dáadáa, ó lè wọ Ghana must go tí anybody ò ní mọ̀.
Ṣé èmi lọ pè ní ritualist?
You know what? You know what? Mi ò lè máa bá yín parọ́ báyìí. I'm too big for this, okay? Ìwọ ọ̀dẹ̀ máa padà wá, ó máa ṣì pè mí, ó yẹ. Èmi gbàgbọ́. Small boy, kò tọ́jú ara ẹ̀, ó yẹ.
Ẹ ń rìn kiri.
Wọ́n báyìí ìyá jẹ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún ìyá jẹ́ ẹ rẹ tó ń bẹ̀ mí sọ̀rọ̀ tó wọ fìlà cowboy tó kápátá bolẹ̀ pẹ̀lú ṣáìṣáì sùn, ṣé yàn nìyẹn àbá síwín àbá síndẹ ilé mi yẹn náà. Yétúndé, ó jẹ́ kí gbàgbàkúgbà. Yétúndé, ó jẹ́ kí gbàgbàkúgbà, ó jẹ́ kí gbàgbàkúgbà, Yétúndé. Ìyẹn mi.
Wàláì kéde máa wá wò ẹ̀yìn ló nífẹ̀ẹ́. Wàláì ojoojúmọ́ ló máa ń sọ̀rọ̀ ilé. Ẹni sùúrù.
Ẹ ń pò sọ pé kí ni?
Ojoojúmọ́ ló máa sọ̀rọ̀ yín lé pé òun nífẹ̀ẹ́ yín. Daddy wa, ìfẹ́ mi. Ojoojúmọ́ ni.
Baby.
Yétúndé.
Ìwọ nìkan ni.
Yétúndé, ìpè mi nìkan ló máa ń sọ̀rọ̀ nípa.
Ìfẹ́ yẹn pọ̀, ah, ó pọ̀.
Mi mọ̀ kówó náà nífẹ̀ẹ́ mi tó yẹ kò wá jẹ́ kó máa gba àwọn asínwín.
Idiot ni bọ̀bọ̀ yìí. Ọlọ́run.
Yétúndé, ìpè mi nìkan ló nífẹ̀ẹ́. Máa surprise ẹ.
Ah, èmi gan máa surprise yín.
Máa surprise
Ẹ̀yin nìkan lè máa gbọ́n ṣu sẹ́wà mi. Ẹ̀yin nìkan lè máa kógi sádò gan mi. You or nobody else, baby. Yeah.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Baby, ní sùúrù. Jẹ́ kí n sáré lọ sí ladies.
Kí ló dé?
No, I'm fine. Mo wà okay.
Ó yá, ó yá, ó yá, pẹ̀lẹ́.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ màmá dúró díẹ̀. Pẹ̀lẹ́, Yétúndé.
Ẹ má pẹ́. Daddy wa, ẹni lókè o. Ah, mo nífẹ̀ẹ́ yín gan-an. Ah, ìfẹ́ yẹn pọ̀.
Irọ́ ni. O wá, ìwọ náà fi account number ẹ síbí náà, kò tún máa bá mi kúná fún, kò máa bá mi bá sọ̀rọ̀, kò máa bá irú àwọn dọ́là mi náà yẹn, àwọn oníṣègùn má jẹ́ kó dọ́dọ̀ ẹ bá mi wọ bó ṣe wọ́ yẹn. Mo like ẹ bó ṣe wọ́ yẹn. Wà anyone tó bá wà wọ́ wọn gidi. Ẹ mo send 500,000 sí ẹ, kò fi máa mí, kò fi máa mí. Ẹ dídé dídé dídé, ọmọlúwàbí. Èyí náà ìwà dúró ẹrù yẹn.
Yétúndé.
Mo wà okay.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mo wà okay.
Ìwọ nípò wà òkè, kí ló ṣẹlẹ̀ tó ń gbin tó ń gbin yìí?
Ó ti dé ni. Ah, oh gosh.
Ta ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta ló dé? Ah, ibo lẹni náà wà ká lọ bàjá? Kí ló ṣẹlẹ̀?
Period ni.
No be juju be that.
Dé, ẹ wo bí Dọ́là Mania ṣe dé tó bẹ̀rẹ̀ sí ní frustrate mi yẹn, òun ló bẹ̀rẹ̀ sí ní jáde.
There is God.
Stress mi.
Ah, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, my creator, ta ni mo ṣe? Ta ni mo ṣe? Irú luck wo mo gbé wá láyé báyìí torí Ọlọ́run?
Sorry o, sorry o.
Torí Ọlọ́run, go back where you came from.
I cannot go back, ọkọ mi wo. In fact.
Ó dùn mí.
Ah, tó bá wo bẹ, ah, òun ò dáa.
Why now?
Ó mọ kó tó máa ṣẹlẹ̀, baby, baby, baby. Èmi wò pé yà ká ṣe bẹ́ẹ̀.
Ká ìjàre, ká ọ̀rọ̀ tí ó dájọ́, ká ọ̀rọ̀ báwo mo yìí kì í ṣe bẹ́ẹ̀.
Ó máa ń ṣe bẹ́ẹ̀.
Mo rọrí, mi ò lè ṣe bẹ́ẹ̀. Ah, èèwọ̀ ìdílé wa ni nà, báwo ló ní kí máa ṣe bẹ́ẹ̀?
Mi mọ̀.
Àfojú rẹ̀ jẹ́ náà. Oh my God.
Má bínú, baby mi náà.
Fi sílẹ̀, wá máa lọ, wá máa lọ.
No, náà wá ti kókó ṣá mi kissing wa.
Ṣe kí ṣe ẹjọ́ ṣáwá ni, kí ló mí pé kí n ṣá kí sí? Gbogbo ara ló ti ṣáàjú, gbogbo ara ló ti le, kí n tún máa ṣe kí sí iṣu tó fẹ́ dákun ni.
Kì í ṣe fault mi náà.
Kò ṣe fault, kí ló mean?
Àbí ṣé wàá tẹ parara?
Parara kọ́, parara máa pí àǹfààní. Kí ló mean pé máa tẹ parara? Ṣo ń dákun life issue mi ni? Má jẹ́ para fún ẹ o, ní kí n máa tẹ parara for what?
Ẹ kiss wọn, sir.
Jọ ẹ wà mẹ́rin méjèèjì máa lọ, just go, please.
Baby, máa rí ẹ.
Stop. Gbà gbẹrù ẹ, gbẹrù ẹ, máa lọ, máa lọ. Gbà, máa lọ, máa lọ. Ó di abẹ́ kò mi ìbínú, màá máa rí later, máa lọ.
Father figure.
Tó bá ọmọ kò rí ẹ sick. Get stand up now.
Jálọ, jálọ.
Dídé kó máa lọ now. Ṣé wọ́n ti bá gbowó padà lọ́wọ́ ìwọ ìṣàkúrúbọ̀ yìí?
Ṣé kí n pè yín? Mo love yín. Ẹ ṣé.
My God.
Ẹ pẹ̀lẹ́ sà.
Tí mummy ẹ tó rí àbí tí daddy ẹ tó ṣaláìsí?
Tẹ̀yin tẹ́ ń làágùn ní sà. Àfi bí ọjọ́ ọ̀la yẹn ń gidi.
Mummy ẹ alágùn, daddy ẹ alágùn, gbogbo family ẹ alágùn.
Daddy, ẹ ti ń pariwo sà. Owó yẹn pọ̀ nù.
So ṣe ẹ excuse me, o ṣe bá nuisance tó ń gbérékè yìí sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká ẹ ní sùúrù, kò easy náà, owó yẹn pọ̀.
Gbàgbọ́ ẹ kó débẹ̀ ni ọwọ́ náà rí kíni, kí ló rí?
Kọ́ ní sùúrù.
Èmi ò lè gbárù ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹgbẹ́ ẹ̀kọ́ náà ṣèbí nuisance tó gbẹ wá tẹjọ́ mu.
Ó forí ko, daddy wá forí ko jábì, ó forí ko.
Ẹ jọ, ṣé ẹ bínú pé à ń mẹ̀sọ̀kọ yìí?
Ta lọkọ ẹ? Ṣó ṣe?
Ah, ṣe bó ń kí ẹ ni.
Ó má kí mi.
Ó ga jù. Ayé tí màmá, ó kò ṣẹ́ ribiribi náà.
Èwo ni kí àbọ̀ sí ṣòṣò náà?
Ṣe bó ń kí ẹ ni.
Èmi náà dẹ̀ ti kí. Pẹ̀lẹ́ o, dọ́là.
Dọ́là mania.
Ẹ bọ̀ yìí tà sọ́dún it's me. O máa ní láti gbọ́nwọ́ sí owó yẹn. Mo pé iṣẹ́ tí mo ṣe ń bẹ̀ ṣe é ju ṣe 100K lọ.
Lẹ́yìn tá a kaṣọ lọ sí ẹ lọ́rùn tá a tún ẹ́ di fine boy.
Àbọ̀ mo rárá tó gbé náà.
Òótọ́ ni o tiẹ̀ parọ́ náà. Parọ́. Owó ẹ ju bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ máa gbọ́nwọ́ sí. In fact, mi ò kàn ní gbọ́nwọ́ sí nìkan. Mo máa ṣí ẹ dáadáa.
Ayé tí baby. Ojú tó ń speak.
Ojú tó ń sọ̀rọ̀. Ó ṣe ọmọ mi dáadáa. Mo rí tó jù sí bàbá ni bàbá náà bá forí kọ.
A máa dá bàbá
Ó forí kọ. Daddy wá forí kọ jábí. Ó forí kọ. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó forí kọ. Wá forí kọ jábí. Ó forí kọ.
Bọ̀bọ̀ ẹ̀ wá ní ayú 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 ayú.
Daddy wá forí kọ jábí ni. Ó forí kọ.